Bàbá Professor Banji Akíntóyè, bàbá mà tó fọ̀rọ̀ ta, bàbá tó ti sọ̀rọ̀. Kí ló ń tí bàbá sọ? Ohun tí bàbá sọ rèé, òun ni mo fẹ́ sọ fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà tẹ̀ ń wo gbogbo àwọn fídíò wa lóòrèkóòrè, gbogbo yín pátápátá la kí. Ẹ̀yin ilẹ̀ òmìnira wa tó jẹ́lẹ̀ Yorùbá tá à ń wò lọ́ọ̀kan yìí, láṣẹ Ọlọ́run, àjọ débẹ̀ ni. Ṣùgbọ́n kí wá ní bàbá sọ? Bàbá ní wípé irú àkókò yìí kọ́ là á máa ṣe wẹ̀jẹwẹ̀mu. Wọ́n ní torí wípé olóyè Ìgbòho sì wà láhàámọ́. Wọ́n ní táwọn bá wá ń ṣe ayẹyẹ ọdún 97, ìyẹn 87 years, wọ́n ní yẹn ò tí ì wá pè fún ká máa ṣe kíni, ká máa ṣe àwẹ̀jẹwẹ̀mu, nítorí wípé olóyè Sunday Ìgbòho tá à ń sọ̀rọ̀ rẹ̀ tó wà ní àhámọ́ yìí, wọ́n ló jẹ́ kan gbòógì nínú àwọn ọmọ Yorùbá tó ṣe é mú yangàn. Wọ́n ló jẹ́ kan gbòógì nínú àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ wípé dandan ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Wọ́n ló jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tó ṣe kíni, tó ń gbá front, tó sọ wípé àà, ilẹ̀ bàbá òun, òun gbọ́dọ̀ jà fún un, àwọn gbọ́dọ̀ kúò lábẹ́ ìnira, àwọn gbọ́dọ̀ kúò lábẹ́ ìjọba amúnisìn. Wọ́n ní ṣerú èèyàn pàtàkì báyìí ní yóò wá wà láhàámọ́ làwọn wàá sọ wípé káwọn ọmọ kíkíwẹ̀ jẹwẹ̀mú kó máa lọ, káwọn èèyàn máa jó, kán máa yọ̀ nítorí pé àwọn ń ṣayẹyẹ ọdún 97. Wọ́n ní kò sí nǹkan tó jọ o. Wọ́n ní ìgbà tí olóyè Sunday Ìgbòho tó sì wà láhàámọ́, wọ́n ní ayẹyẹ kankan ò sí, kò sí ká gbélùú ta, kò sí ká máa jó. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tòótọ́. Wọ́n ní ṣùgbọ́n iye olóyè Sunday Ìgbòho tó sì wà lórílẹ̀‐èdè Benin nínú àhámọ́ tí wọ́n fi sí i, wọ́n nítorí ẹ̀ kò sí nǹkan tó jẹ́ wípé ká máa ṣe wẹ̀jẹwẹ̀mu. Wọ́n ní kò jọ́, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Bàbá tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, bàbá wa sọ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, wọ́n ní ẹ gbọ́, wọ́n ní ẹ má mà já lose focus. Ẹ̀yin, wọ́n ní ẹ má já lose focus. Wọ́n nílẹ̀ ológo, ilẹ̀ olómìnira ti Yorùbá tá à ń wò níwájú yìí. Bàbá ní irú àkókò yìí wá kọ́ la máa lose focus. Wọ́n ní wípé àfojúsùn wa láti gba ilẹ̀ olómìnira Yorùbá. Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé tẹ̀ ń sa ipa kan tàbí méjì wípé Yorùbá gbọ́dọ̀ dá dúró, wọ́n ní ẹ jẹ́ á tẹ̀síwájú ni o. Ẹ̀yin, wọ́n ní ẹ jẹ́ á tẹ̀síwájú ni. Wọ́n nítorí ẹni tó bá ṣẹ́gun òun la máa gbé adélé lórí. Wọ́n ní ẹ má jẹ́ á lose focus o. Wọ́n ní àìmọye gbogbo ọ̀nà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbà, ẹ̀yin, tí wọ́n fẹ́ sọ wá lórúkọ burúkú, tí wọ́n fẹ́ wá máa pè wá lọ́daràn. Wọ́n ní ṣùgbọ́n àní jẹ́ kí yẹn ó mú ìfú wa. Wọ́n ní wípé ìtẹ̀síwájú yẹn gan òun ni kẹ́ ẹ jẹ́ kí ni kó jẹ́ àkọmọ̀nà wa, ká bàa lè dé ilẹ̀ olómìnira tiwa, ká bàa lè dé ilẹ̀ ológo tiwa. Wọ́n ní sẹ́ wá rí tá a bá ti ní focus tó le koko bí awo erin, wọ́n ní ẹ gbàgbé. Wọ́n ní táwọn ń wò ń wájú wa yìí wípé Ọlọ́run gbọ́ pé kò ní pẹ́ o, yẹ ilẹ̀ olómìnira tiwa, ìyẹn Oòduà Republic, wọ́n ní kò ní pẹ́ mọ́tà ìgbà. Wọ́n ní lágbára Ọlọ́run kò ní pẹ́ mọ́tà ìgbà. Wọ́n ní ṣùgbọ́n ẹ má jẹ́ á lose focus, ẹ má jẹ́ kí gbogbo ohun tó bá ń ṣe, ẹ má jẹ́ kó move wa o. Wọ́n ní ẹ má jẹ́ ó move wa, pé tá a bá ti jẹ́ ó move wa, tá a lose focus, wọ́n ní láìpẹ́ láì jìnnà, ẹ̀yin orílẹ̀-èdè tiwa lágbára Ọlọ́run pé a máa gbà á. Wọ́n ní ṣùgbọ́n nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n ní lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run táwọn ń ké pè wípé olóyè Sunday Igboho láìpẹ́ ọjọ́ Ọlọ́run ó bá wa túlẹ̀ níbi tó wà. Ọ̀rọ̀ tí bàbá fi ṣe kíni, tí wọ́n fi sọwọ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá ní ti ayẹyẹ ọdún 97, ìyẹn 87 years, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá. Thank you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.